Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kó gbàlẹ̀ wọn ká fi gbá wọn lọ.
Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kó gbalẹ̀ wọn ká fi gbá wọn lọ.
Iná ò sí, omi ò yọ, ó ti sú wa o. Ìjọba tí yóò ṣe nǹkan kan, kájọ gbá wọn lùgbẹ́ o.
Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kó gbalẹ̀ wọn ká fi gbá wọn lọ.
Iṣẹ́ ò sí, owó ò sí, ó lè mọ́ wájú. Ìjọba tí yóò lérò lórí, ẹ jẹ́ ká gbà wọn dà sómi.
Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kó gbalẹ̀ wọn ká fi gbá wọn lọ.
Tinubu làwọn wèrè ń kówó fún, ó ti mú wa jẹ gbèsè. A ò sálè máa wò wọ́n kí wọ́n ó fi tà wá tán.
Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kó gbalẹ̀ wọn ká fi gbá wọn lọ.
Ràúfù ò lọ́pọ̀lọ́ òṣèlú, kò mẹ̀yí tó kàn. Ó kàn ń ṣèjọba bó ṣe fẹ́, ẹ jẹ́ ká lè lùgbẹ́ o.
Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kó gbalẹ̀ wọn ká fi gbá wọn lọ.
Kí ló mú tàn wá ná?
Ẹnu dídùn ló fi tàn wáyé.
Kí ló mú tàn wá ná?
Ẹnu dídùn ló fi tàn wáyé.
Kí ló mú tàn wá sẹ́?
Ẹnu dídùn ló fi tàn wá sẹ́.
Kí ló wá lò fún wa?
Jìbìtì ló mọ̀ ló wọlé.
Kí ló wá lò fún wa?
Jìbìtì ló mọ̀ ló wọlé.
Mo ní kí ló lò fún wa?
Jìbìtì ló mọ̀ ló wọlé. Jìbìtì òṣèlú, kágbẹ́bí fáláre, káfowó rà nìyàn, kábólùdìbò wá láti Èkó, jìbìtì ló mọ̀ ló wọlé. Jìbìtì òṣèlú, kágbẹ́bí fáláre, káfowó rà nìyàn, kábólùdìbò wá láti Èkó, jìbìtì ló mọ̀ ló wọlé.
Kí ló mú tàn wá sẹ́?
Ẹnu dídùn ló fi tàn wá sẹ́.
Ó ní
n ó sọ gbòdìlé, n ó sàtàndọjà, máa tọ́jú arúgbó, máa fún ọ̀dọ́ níṣẹ́, ilé ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, títì tó yọ gololo.
Dẹ́ kí ló wá ṣe fún wa?
Yúnífọ́ọ̀mù fáwọn ọmọlé ìwé, ó tún kó sọ́jà wá láti máa nà wá bí ewúrẹ́.
Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ dákun, ẹ bá mi kó ìgbálẹ̀ wọn ká fi gbá wọn lọ.
Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kó gbalẹ̀ wọn ká fi gbá wọn lọ.
Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ dákun, ẹ bá mi kó ìgbálẹ̀ wọn ká fi gbá wọn dà sómi.
Ìjọba Arẹ́gbẹ́ ní Ọ̀ṣun, ó ti sú wa o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi kó gbalẹ̀ wọn ká fi gbá wọn lọ.
Ó yá bòròrò, ọ̀tá ajé Arẹ́gbẹ́ṣọlá sọ̀tún ti dé. Kí ló ń wá sọtún fẹ́ ṣe gómìnà lẹ́ẹ̀kan sí ni? Èyí tó ṣe tán, alákọ̀ọ́rẹ́ kìlárí mú olójú ìhunjọ ọmọ nìjẹ́ kẹrù ẹ sọ́kọ̀ Boko Haram.
Ọ̀tá ajé Arẹ́gbẹ́ṣọlá sọ̀tún ti dé. Kí ló ń wá sọtún fẹ́ ṣe gómìnà lẹ́ẹ̀kan sí ni? Èyí tó ṣe tán, alákọ̀ọ́rí kìlárí mú olójú ìhunjọ ọmọ nìjẹ́ ìkẹrù ẹ sọ́kọ̀ o.
Ẹrù Tinubu, Arẹ́gbẹ́ṣọlá sọ̀tún ti dé. Mò ń rí pósítà ẹ bá na ẹ káàkiri, ṣé kìí ṣe pé ó tún fẹ́ du gómìnà o? Èyí tó ṣe tán, okòwò jẹ, ó sì jẹ gbèsè. Ẹ̀ ń pawó fún Tinubu, ojú wa ti là, a ò gọ̀ mọ́ o.
Ọ̀tá ajé Arẹ́gbẹ́ṣọlá sọ̀tún ti dé. Kí ló ń wá sọtún fẹ́ ṣe gómìnà lẹ́ẹ̀kan sí ni? Èyí tó ṣe tán, alákọ̀ọ́rí kìlárí mú olójú ìhunjọ ọmọ nìjẹ́ ìkẹrù ẹ sọ́kọ̀ o.
Ya Rọ̀bì, ya Rọ̀ṣùlù, ya Rọ̀bì, ya Rọ̀bì, ya Rọ̀ṣùlù, má gbàgbé ìyàwó alọ́ṣun.
Ya Rọ̀bì, ya Rọ̀ṣùlù, ya Rọ̀bì, ya Rọ̀bì, ya Rọ̀ṣùlù, má gbàgbé yàwá.
Ya Rọ̀bì, ya Rọ̀ṣùlù, ya Rọ̀bì, lọ́wọ́ Arẹ́gbẹ́, ya Rọ̀ṣùlù, dákun gbà wá. Kó má jẹ wá tán, kó má sì ta wá fún ìpínlẹ̀ Èkó. Aláwùrábí má ṣe járíwá Arẹ́gbẹ́ mọ́ lọ́sùn. Tó bá tún wá, Boko Haram ni yóò padà yá. Ọ̀yá bòròrò ọmọ nìjẹ́ Boko Haram yá kẹrù ẹ̀ mọ́ lọ.
Ọ̀tá ajé Arẹ́gbẹ́ṣọlá tuntun ti dé.
Kí ló ń wá aṣọ tó fẹ́ ṣe gómìnà lẹ́ẹ̀kan sí ni? Èyí tó ṣe tán alákọ̀ọ́rí igi lárí mú olójú ìhùnjọ ọmọ nìjẹ́ ìkẹrù ẹ sọ́kọ̀ o.
Ó yá, ọba alágbára o.
Akábì káòlà ajáwúra kábì, dákun wá gbà wá o lọ́wọ́ Ràúfù àti Buhari pẹ̀lú Ahmed tí ń jẹ́ Tinubu 2014. Ayé kọ̀ wọ́n o, ọ̀run kọ̀ wọ́n, torí ayé pọ̀. Ajáwúra kábì, báwa já wọn jù sí kòtò. Akábì kàólà kábì kúrò lórí wa o nípínlẹ̀ Ọ̀ṣun o.
Àní ọba alágbára o.
Akábì káòlà ajáwúra kábì, dákun wá gbà wá o lọ́wọ́ Ràúfù àti Buhari pẹ̀lú Ahmed tí ń jẹ́ Tinubu 2014. Ayé kọ̀ wọ́n o, ọ̀run kọ̀ wọ́n, torí ayé pọ̀. Ajáwúra kábì, báwa já wọn jù sí kòtò. Akábì kàólà kábì kúrò lórí wa o nípínlẹ̀ Ọ̀ṣun o.
Ọ̀tá ayé wa o.
Ẹ̀dá dùbúlẹ̀ ẹfun ní kòbókò, kòbókò 6 péré.
Ọ̀tá tó ṣe bí ọ̀rẹ́ sí wa o.
Ẹ̀dá dùbúlẹ̀ ẹfun ní kòbókò, kòbókò 6 péré.
Ọ̀tá tó ń jẹ wá máyé o.
Ẹ̀dá dùbúlẹ̀ ẹfun ní kòbókò, kòbókò 6 péré.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ̀dá dùbúlẹ̀ ẹfun ní kòbókò, kòbókò 6 péré.
Arẹ́gbẹ́ṣọlá.
Ẹ̀dá dùbúlẹ̀ ẹfun ní kòbókò, kòbókò 6 péré.
Tinubu.
Ẹ̀dá dùbúlẹ̀ ẹfun ní kòbókò, kòbókò 6 péré.
Buhari Boko Haram.
Ẹ̀dá dùbúlẹ̀ ẹfun ní kòbókò, kòbókò 6 péré.
Bísí Àkàndé o.
Ẹ̀dá dùbúlẹ̀ ẹfun ní kòbókò, kòbókò 6 péré.
Ìyá Kàbírù o.
Ẹ̀dá dùbúlẹ̀ ẹfun ní kòbókò, kòbókò 6 péré.
Àti Kàbírù.
Ẹ̀dá dùbúlẹ̀ ẹfun ní kòbókò, kòbókò 6 péré.
Ẹgbẹ́ àgbálẹ̀.
Ẹ̀dá wọn dùbúlẹ̀ ẹfun wọn ní kòbókò, kòbókò 6 péré.
APC.
Ẹ̀dá wọn dùbúlẹ̀ ẹfun wọn ní kòbókò, kòbókò 6 péré.
ACN.
Ẹ̀dá wọn dùbúlẹ̀ ẹfun wọn ní kòbókò, kòbókò 6 péré.
Wọ́n ti wọ̀nà.
Ẹ̀dá wọn dùbúlẹ̀ ẹfun wọn ní kòbókò, kòbókò 6 péré.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ̀dá wọn dùbúlẹ̀ ẹfun wọn ní kòbókò, kòbókò 6 péré.
Àlọ́ rámírámí.
Ẹ̀dá wọn dùbúlẹ̀ ẹfun wọn ní kòbókò, kòbókò 6 péré.
Igbó rere.
Ẹ̀dá wọn dùbúlẹ̀ ẹfun wọn ní kòbókò, kòbókò 6 péré.
Arẹ́gbẹ́ṣọlá sọtún ti dé, kí ló ń wá sọtún fẹ́ ṣe gómìnà lẹ́ẹ̀kan sí ni? Èyí tó ṣe tán alákọ̀ọ́rẹ́ kìlárí mú olójú ìhùnjọ ọmọ nìjẹ́ kẹrù ẹ sọ́kọ̀ Boko Haram.
Ọ̀tá ajé Arẹ́gbẹ́ṣọlá sọtún ti dé, kí ló ń wá sọtún fẹ́ ṣe gómìnà lẹ́ẹ̀kan sí ni? Èyí tó ṣe tán alákọ̀ọ́rẹ́ igi lárí mú olójú ìhùnjọ ọmọ nìjẹ́ ìkẹrù ẹ sọ́kọ̀ o.
Tó àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò lèmi ń jẹ́. Ẹ kú déédéé àsìkò yí, ara ò lébi Ní gbogbo ibi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi, ẹ ti máa gbọ́ kòbákùngbé ọ̀rọ̀ sẹ́yìn.
Ara le. Bẹ́ẹ̀ ni.
Bí ọ̀bá sì ti lé jíjó, kí ló lè múni wọgbó ẹ̀kẹ́?
I don't know.
Tí ò sí tòjò àrọ̀rọ̀dá, kí ló lè múni mọ bí ẹ̀kan wà?
Kò yé mi.
Bí ò bá sì múni sìn bí ẹrú, tí ò sí títẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀, tí ò sí ká máa rọ́ owó gbogbo ìlú sápò, tí ò sí olè jíjà lórí ìjọba, tí iṣẹ́ ìlú ń lọ déédéé ní ìpínlẹ̀ tí wọ́n ti bí mi ni.
Bẹ́ẹ̀ ni.
Mo ti dá májẹ̀mú pé ó di 2015 kí n tó jáde pẹ̀lú àwọn ọ̀rọ̀ kàbìtì kan.
Ó yá.
Àmọ́ mo wá ṣe àkíyèsí pé tá a bá ní akọ aṣọ sí wèrè lọ́rùn, yóò sọ gbogbo aṣọ dàkísà.
Pé kí ni?
Ẹ wo, ẹ jẹ́ ká kéde dìrín yóò sòkú ìyá ẹ̀ bó ṣe fẹ́ jàre.
Èèbà.
Òórùn ò ní jẹ́ kí gbogbo ara ilé ó sinmi.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó wá torí eku ẹ̀lírí tó gbọ́mọ létí, bó bá ṣe ẹran ọ̀yà ni yóò lu ọmọ náà pa ni.
Bẹ́ẹ̀ ni
Àròmí ò wá déédéé jò lásán.
Kí ló dé?
Iṣẹ́ ọwọ́ Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu ni. Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun o, kí ló dé tọkọ wa rokoroko tí ò rírí oko jẹ ná?
Kò yé mi.
Tòjò tẹ̀rùn làdá wá fi yẹ̀nà títí kò sì jèrè ọ̀nà.
Ó sú mi.
Ẹ̀yin ọ̀bẹ tó ní sọ̀nà wá fi kọ ilà sí sìgìdì lójú.
Ẹ̀yin o.
Ó ti yá afẹ́fọ̀bẹ ọ̀hún pa ilà rẹ̀ kúrò lójú sìgìdì.
Bẹ́ẹ̀.
Oúnjẹ tá a tẹnu gbé mi lọ́rọ̀ Arẹ́gbẹ́ṣọlá, ó ti gbòdì lọ́nà fún wa.
Yé.
Ẹnu náà láti fi pọ wìrì jáde.
Á pọ̀.
Àbí ẹni ọlágbára àti bẹ́ni lórí sọ yẹ ká tó máa nọrùn sí i.
Níbo?
Ìpín rẹ̀ ò sí pé òun ò bójú wa jẹ́. Ọpẹ́lọpẹ́ ìka.
Tádàníwáyé jogún fún wa. Ìka ọ̀hún la tẹ̀ tó fi wọlé, òun náà làásì tẹ̀ tí ó fi jáde.
Àmín.
Tó Àkàndá, bọ́mọdé bá ń sunkún àìrẹ́ ní báwọn ṣeré, àwọn àgbààgbà sì máa sunkún àìrẹ́ èèyàn fọ̀rọ̀ lọ. Àtọmọdé àtàgbà mo kó pọ̀ tí mo bá ṣe nílànà tiwọn. Ọmọdé bá mi ṣeré, wọn sọ ohun tí ń bẹ nínú wọn fún mi. Àwọn àgbà ti pè mí síyẹ̀wò, bá mi ṣèjíròrò pàtàkì.
Kí náà wí?
Àtọmọdé àtàgbà ilẹ̀ yìí, iṣẹ́ ńlá ni wọ́n bẹ̀ mí. Àmọ́ bá ní àmọ́ mọ̀ kéré. Wọ́n ní àá Àkàndá, àti mọ̀ ọ́ ti pẹ́, ìwọ ló sì tó sí ọ̀hún jẹ́ náà la fi ràn ọ́.
Ló sì ṣe.
300 ẹ̀lírí kò tó dú ọ̀yà, 1000 ìdun kò tó rú erin. Àti pé tídìí ò bá bàjẹ́, tídìí ò bá wọ́, ẹni àbáwájú ó tó ṣe bàbá fún ni.
Ó tó.
Torí ajá òde ni òsì já kátilé lẹ́yìn. Torí tá a bá fẹ́ kọ̀yà bí irú èyí náà lọ́lọ́run ọba fi dá ọ sí fún wa.
Right on.
Ohun tí eyín bá wá gétì àyìn apá èyí kan náà ka. Iṣẹ́ tí gbogbo yín wá bẹ̀ mí nìyí.
Ẹ̀yin o.
Àtọmọdé àtàgbà tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yà mi létí inú yín mo fẹ́ jẹ.
Ó yá.
Àbí ṣebí torí ká má bàa fi orí ru ẹrù mọ́ la ṣe fi owó ra ẹrú? Torí kíṣu ó lè bá àtúkù kẹ̀sí ni lẹ́nu la ṣe fi ọwọ́ winá rẹ̀. Mo ṣe bí nítorí ọ̀la la ṣe sòní lóore. Torí ká lè jẹ mùdùnmúdùn òṣèlú, kí dividend of democracy ó lè kárí.
Kó kárí.
Káwọn ọmọ wa ó lè ríṣẹ́, káwọn arúgbó wa ó lè nísinmi, ká lè rómi ẹ̀rọ gidi lò, ká lè rí títì tó yọ̀rìn, káwọn ọmọ wa ó lè relé ìwé ọ̀fẹ́, kí gbogbo wa ó lè jàǹfààní ètò ìlera ọ̀fẹ́ àtìgbàdégbà, ká má sì fa owó aago ìlú sẹ́yìn.
Kán sinmi. Kú sí rọ́ńbẹ́. Àbí?
Náà la fi gba ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá láàyè lọ́sùn. Àbí ẹni ó gbin igi, ó sáàyè kó lè gbádùn ìbòjú rẹ̀ náà.
Ó yẹ.
Àṣé mistake ńlá gidi la ṣe.
Ó tán.
Àwa fi ojú ìbí gidi wo Ràúfù, fúnra rẹ̀ ló pera rẹ̀ lẹ́rú.
Àdúpẹ́.
Àṣé béwé ṣe tóbi tó kọ́ ló ṣe wúlò tó, bí irùngbọ̀n èèyàn ṣe rí yàwùrì tó kọ́ ló fi rú ẹni bẹ́ẹ̀ hàn léèyàn gidi.
Ó gbé o.
Àwọn pásítọ̀ gidi ti wàásù o.
Kí náà wí?
Àwọn àfáà tó ní mímọ́ mímọ́ wọ́n ti ṣe wáàsí.
Kí ni wọ́n ń sọ?
Àwọn ẹlẹ́sìn àbáláyé náà wọ́n ti ṣèkìlọ̀.
Àdúpẹ́.
Àmọ́ gbogbo wọn ti gbàgbé pé àkísà tó bá ti dágbére àtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró elébele.
Pé kí ni? Kò sí, kò sí, kò sí.
Ajá tó bá ti ṣe tán àti sọnù wàyí kò ní gbọ́ fèrè ọlọ́dẹ.
Pínrín ni.
Ẹni òfò ní Ràúfù bí àgbọn bẹ̀rẹ̀.
Bí ibo o.
Bó bá ti ń já, inú kànáà ní já sí. Bó bá ti ń délẹ̀ tàì délẹ̀ lómi ń gbé lọ.
Ó ti ṣòfò.
Kò ní wúlò fẹ́rù ọ̀nà. Ará àdúgbò tó ní rí nǹkan fi pa. Òun àti mọ̀lẹ́bí rẹ̀ nìkan wá ń kọrin bámúbámú la yó. A mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan.
Wọ́n gọ̀.
Wọ́n ti gbàgbé pé èèyàn ìjayé ọba kó sùn sára.
Pé kí ni? Káì, káì, káì.
Ìpínlẹ̀ Ọ̀ṣun ti bọ́ sóko ìsìnrú. Wàláì àti wọ oko gbèsè.
A ti wọ̀.
Ọ̀nà àti yọ kúrò níbẹ̀ lókù.
Kọ́lọ́run yọ wá.
Ṣé mọ̀ wípé àṣìṣe ẹ̀kan ní jẹ́ mistake? Bọ́ bá ti ń di méjì mẹ́ta, àmọ̀ọ́mọ̀ ṣe ni.
Àmọ̀ọ́mọ̀.
Tàbí kí n kú kọ́kọ́ béèrè wípé gbogbo ọmọ yìí kọ́sìn, kí l'Arẹ́gbẹ́ṣọlá ti ṣe fún yín látìgbà tó ti dórí àga ìjọba?
Pé kí ni? Kò yé mi.
Ẹ̀yin ọmọ Ìníṣà ń kọ́, ó dàbí ẹni kó ti nawọ́ sí wọn níjọba ìbílẹ̀ Ìrágbìjí. Ẹ̀yin tìlá Ọ̀ràngún ńkọ́? Ẹ̀yin tìkìrún Àgùnbẹ́ bó ní?
Kò ṣe nǹkan kan bẹ́ẹ̀.
Ìwọ tẹ́ ẹ rọ́wọ́ ẹ̀.
Kò ṣe nǹkan kan.
Ẹ̀dẹ́ ńkọ́? Ìwọ ọmọ olódò ọba, ọmọ atẹ́nigbọ́lá. Mo ní ṣé Arẹ́gbẹ́ṣọlá ti ṣe títì bíi méjì mẹ́ta ní ìhà Torí pé níjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀, ìlà oòrùn Àríwá Ifẹ̀, gúúsù Ifẹ̀ àti Ifẹ̀ Central, a ò rí ràlẹ̀ràlẹ̀ dividend ká tó wá pé ti democracy lébele.
Ìtàn wa ni. Right on. Kò sí bẹ́ẹ̀.
Bí wọ́n bá wá rí ọwọ́ Arẹ́gbẹ́ṣọlá níjẹ̀ṣà, a jẹ́ pé àdánìkànjẹ́ iní mú kí adìẹ tó gbé kò ló hánu ọ́ sá fáwọn mọ̀lẹ́bí rẹ̀ lóde.
Òun ni.
Àmọ́ tó bá ṣe pé bákan náà lọ́mọ sórí ẹ̀ só yẹ ká tún fọwọ́ ara wa tira wa sọ́fìn lẹ́ẹ̀kejì?
Kò yẹ o.
Torí pé àìpèsè fóòsà, ó ṣeé ṣe kó mébi pa olúwawo. Agbá mọ̀tẹsẹ̀ bọ́ ẹ̀rẹ̀ sì nìyí, kọ́ má ṣe pé gbogbo ara ni ó fi yé.
Yọmọ yínú ẹ̀ ni.
Ó tọ́ka jẹ kékeré ìyá bí ọ̀rọ̀ mi ìjọ́sí.
Bẹ́ẹ̀ni.
Torí pé nílá ìyà ní kànlẹ̀kùn fódìdí ọdún 4 ẹ̀mí. Tá a bá tún dìbò fún Arẹ́gbẹ́ṣọlá àtẹ́gbẹ́ olóṣùṣù ọwọ̀ lẹ́ẹ̀kejì, ẹ̀já fi yé wọn pé ejò ti wọ́ kúrò níbi ìtànà.
Bẹ́ẹ̀ni o. Pé kí ni? Bẹ́ẹ̀ni.
Tá a bá tún dìbò fún Arẹ́gbẹ́ṣọlá lẹ́ẹ̀kejì, a jẹ́ pé Tinubu fẹ́ fi wá ṣe business fọ́dún 4 ẹ̀kejì náà.
Àtẹ́tánu.
Ó jẹ́ òmọ̀rẹ́ o nípa Arẹ́gbẹ́ṣọlá, Tinubu àti ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀.
Òun dà. Jẹ́ mọ́.
Àkọ́kọ́, Tinubu ló sponsor Arẹ́gbẹ́ṣọlá pé kó wá du gómìnà lọ́sùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ̀kejì ni pé ọ́fíìsì tí Arẹ́gbẹ́ lò ní kọjá Fákúnlé òun, ìgbà tó nílé fẹ́ lé wọn kúrò níbẹ̀, Arẹ́gbẹ́ṣọlá ò sì lówó lọ́wọ́ mọ́. Tinubu ló kó ₦100 million kalẹ̀ fún onílé pé kó kúkú ta ilé ọ̀hún fáwọn.
Mo gbé. Ó tán.
Ẹ̀yin ìyá àti bàbá wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 100 ni wọ́n fi ra ilé ẹyọ kan.
Ṣé ẹ rí?
Ṣé ẹni tó lówó kò wá ní gba ojú owó, kò tún ní gba ilé ẹ̀ padà?
Ó sú ọ.
Ẹ̀kẹta ni pé allocation tí ń wọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni Bọ́lá Tinubu ń gba percentage lórí rẹ̀. Bí ó bá wa rí bẹ́ẹ̀, kí ló kan Tinubu nípa ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun?
Bàbá oníbòjú ìgbín.
Àbí agilí tí ń gbéyàwó, aláǹgbá ń fọmọ fọkọ.
Má dá lóhùn.
Labalábá ní tí mo bá débẹ̀, àjọfàsọyà ni màá jó.
Yóò sì jó.
Ẹ bá ń béèrè lọ́wọ́ alákọ̀rí pé ságilí tí lọ́ọ́ bá tán ni àbálàǹgbá.
Dákun bí. Kò yé mi.
Gani Adams ló kọ́kọ́ sọ ọ̀rọ̀ kan lójú mi ńgbà kan, ṣùgbọ́n kò wọ̀ mí létí.
Kí ló wí jàre? Kí ni?
Ó ní Tinubu ò yẹ fún aṣíwájú Yorùbá, torí pé ẹni ó bá fẹ́ ṣe bí Awólọ́wọ̀ kò gbọdọ̀ máa du ti ara rẹ̀ nìkan.
Ó rí sọ.
Ó ní ìlàkàkà láti kó ọrọ̀ ayé jọ fún Tinubu ti pọ̀ jù, àti pé ọ̀nàkọnà ló sì lè fi wá. Unique FM níléṣà, agbárí òṣèlú Tinubu ló bì.
Ó ní.
Àdàbà.
FM lóńdó, afàgídígba nǹkan oníǹkan, Bọ́lá Ahmed Tinubu ló fi. TV Continental, Radio Continental ìlú Èkó, Tinubu ló ní.
Sóun nìkan ni.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láti máa fi takò ìjọba tí bá ń bẹ lórí àlééfà àti láti máa fi yin ìjọba tiwọn nìkan ni. Ẹ lọ ìpínlẹ̀ Ondo, bóyá wọ́n sọ ọ̀rọ̀ Olúṣẹ́gun Ìrókò fúnra ẹ̀, ọkọ Tinubu, ládàbà FM rí. Ìkókó káwá máa dánilépọ̀nù lẹ́ẹ̀mejì bí.
Kò tó bẹ́ẹ̀.
Ìgbà tí ó fi dé lẹ́ẹ̀kejì, Olúṣẹ́gun ti gbọ́n mímíkò, ó ti dá Orange FM sílẹ̀, wọ́n wá fi ń sọ̀kò ọ̀rọ̀ lura wọn.
Ọgbọ́n ni.
Àmọ́ Ọlọ́run fẹ́ nìkan ṣe jẹ́ nìkan lọ.
Àdúpẹ́.
Ìrókò ló borí.
Àdúpẹ́.
Araba wọn ò rí nǹkan kan ṣe.
Àdúpẹ́ o.
Ohun tó wá mú Tinubu tó fi lè tẹ́ níbẹ̀ ó ń bọ̀ wá kan ẹgbẹ̀ta láàbùkù ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà.
Àmín Jésù.
Àyàfi tó bá fi wá sílẹ̀ ká yan ẹni tó bá wù wá fúnra wa ní 2014 o, torí pé igúnnugún la wo àtẹ́ká, àkàlà la wo àtẹ́gbà.
Àmín Ọlọ́run. Bàbá o.
Ọjọ́ tí gúnnugún ti tẹ́ lọ́wọ́ Elédùmarè ló ti ń tẹ́ káàkiri ayé po.
Ó, yóò tẹ́ kàn yìí.
Ọjọ́ tí Tinubu ti tẹ́ lóńdó ni mo ti mọ̀ pé ó kù ìṣẹ́jú kan tó máa tẹ́ lọ́sùn.
Ó tún ti tẹ́ báyìí.
Ṣe é mọ̀ pé kú bíntín nípa lágbára, igi tá a sì fojú rẹ́nà ní fọ́ni lójú.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ ni pé bíntín lè kúrọ́ o, ṣùgbọ́n apá ọ̀bẹ ọ̀ka kẹ̀mọ́ sì gbàgbé sà pé bí nǹkan bá rújú, ajá máa fawọ ẹkùn ya.
Pé kí ni?
Ìpínlẹ̀ Ọ̀ṣun ń bínú, owó tẹ́ ẹ kó jẹ gbogbo rẹ̀ lẹ́ẹ̀padà pọ̀.
Ẹ bí.
Ah, Arẹ́gbẹ́ṣọlá di governor.
Ẹ mọ́ da lọ eyẹyẹ.
Òpònú wa ń dá ó yes sílẹ̀, ó yes, ó yes, ó yes water, ó yes food, ó yes uniform, ó yes igbá, ó yes àwo.
Abunú, ẹ má dá lóhùn. Yóò ṣòfò ni. Ẹ má dá lóhùn jẹ́.
Láì mọ̀ wípé ó no ní yọ padà wá já sí fún òun.
Pé kí ni? Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun o, ẹ pariwo ó no fárẹ́gbẹ́ ní 2014 ni.
Oh no. Oh no.
Ọ̀tá ajé Arẹ́gbẹ́ṣọlá sọ tún ti dé. Kí ló ń wá so tó fẹ́ ṣe gómìnà lẹ́ẹ̀kan sí ni? Èyí tó ṣe tán alákọ̀ọ́rí kí la rí mú olójú ìhùnjọ ọmọ nìjẹ́ ìkẹrù ẹ sọ́kọ̀ o.
Tó díẹ̀ nínú ìdí pàtàkì rèé tá a tún gbọ́dọ̀ fi dìbò fún Arẹ́gbẹ́ mọ́ lọ́sùn.
Jẹ́ n gbọ́. Jẹ́ n tún gbọ́.
Àkọ́kọ́, Arẹ́gbẹ́ṣọlá ò lọ́pọlọ òṣèlú. Tẹ́ ẹ bá wọ́ọ̀ṣì ẹ̀ dáadáa, torí pé táòtù lásán ni. I know him very well.
Ó ti wọ̀n.
Ṣe bí àjọgbé sàṣà ni.
Ó hàn.
Láyé olóṣèlú AD, òun ló máa ń lead àwọn tọ́ọ̀gì tí ń lẹ poster àwọn Tinubu.
Ṣé ẹ rí?
Ṣé ẹ mọ̀ pé níjọ́ àjùbà la sì níran àdá tó gbó, níjọ́ ogun bá lè là á níran alágídí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Èyí ni Tinubu wò tó fi fa Arẹ́gbẹ́ṣọlá bọ̀dí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n fi commissioner for works, wọ́n fi compensate ẹ̀.
Wọ́n fi lọ̀.
Ó bá Tinubu ṣe term kan pẹ̀lú ẹgbẹ́ AC. Èyí ni Tinubu wò tó fi fà á kalẹ̀ lé wa lórí pẹ̀lú ọgbọ́n òṣèlú. Sárẹ́gbẹ́ṣọlá dream governor rí ni?
Níbo?
Òun náà ni ò jẹ́ kó mọ èyí tó yẹ kó mú ṣe náà. Igi oko lásán ni. Tinubu látẹ́gùn tí ń dààmú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibi ọba tẹ orí rẹ̀ sí ní lọ.
Ní ọ lọ.
Ọgbọ́n kílẹ̀ fẹ́ kó wà nínú ọmọ ìta?
Kò sí.
Àbí ẹnjìníà Ràúfù tí ń pera ẹ̀ Mechanical engineer lẹ́yìn ṣe bó jẹ́ ni àbí civil engineer?
Ẹ má dá ẹ dá lóhùn. Irọ́ ni.
Engineer kọ́. Ṣebí mẹkáníìkì tí ń ṣe alùpùpù, èyí tí ń ṣe mọ́tò àti èyí tí ń ṣe generator, ṣebí ẹnjìníà náà ni gbogbo wọn.
Awúrúju. Bẹ́ẹ̀ ni. Generator kékeré ń.
Ẹnjìníà tàrẹ́gbẹ́gun ò tiẹ̀ wá sí nínú ẹ̀. Àwọn ẹnjìníà tó máa ń ṣe ẹ̀rọ ọlọ́gì, ẹ̀rọ ẹ̀gẹ́ àtẹ̀rọ ọlọ́ta Kò jẹ́ kó lè proud láti pe ara rẹ̀ ní ẹnjìníà Àfi ọ̀gbẹ́ni Mr.
Àwọn àlọ́kùn náà. Ní gbangba.
Ẹ̀kejì tún ni pé àǹfààní tó yẹ kí ọmọ bíbí àtolùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ó jẹ nínú ìjọba rẹ̀, àwọn ará Èkó ni wọ́n ń jẹ.
Bùnmi gbọ́.
Ṣé kò sí ọ̀mọ̀wé àti ọlọ́pọlọ pípé ní ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́ ni?
Kò yé mi jàre.
Ìpínlẹ̀ wo ló kàwé tó wa ná?
Kò sí.
Sẹ́yìn gan ti wá rí i pé ó yẹ ká pariwo oh no Fárẹ́gbẹ́ ní 2014 ni.
Oh no, oh no.
Arẹ́gbẹ́ fẹ́ yan chief of justice, ó lọ mú yàn wá látẹ̀kọ́ àgbà. Àwọn adájọ́ ta ní òkúnjú òṣùwọ̀n kọ́ bí?
Kí ló dé?
Ẹ̀yin náà ẹ wo aṣọ iléèwé tó kó sáwọn ọmọ wa lọ́rùn.
Mo rí o.
Nígbà téèyàn kì í ṣòpònú, the same uniform lọ́rùn àwọn ọmọ public school. Kò make sense now.
At all.
Tọ́mọ Àsárùdín High School tó bá lọ sẹ̀ tàbó hùwà ìbàjẹ́ ń bì kan, tá a wá kí ọmọ Anglican High School mọ́lẹ̀, tá a lóun lọ́sẹ̀ sófin. Aṣọ tí wọ́n fi ń kó ọpọlọ àwọn ọmọ ọlọ́mọ lọ sí Church of Satan ní Cuba, ẹ̀yin ìyá àti bàbá wa ẹ̀sìn ń wòran.
Kò lọ́pọlọ ní.
Aṣọ tí wọ́n ti hàn tú sí lára, aṣọ tí wọ́n ti fi iṣẹ́ kóra òkú kádàrá sí, Uniform ọ̀hún gan àgàgà tó yẹ kí wọ́n kó fún àwọn ọlọ́pọlọ pípé télọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ṣé ẹ rí?
Irọ́ ni.
Ibòmínà Kí ló dé?
Èkó ni wọ́n tún kó aṣọ lọ. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ fashion designer ló sì lu ìgboro ìpínlẹ̀ Ọ̀ṣun pa yìí.
Bẹ́ẹ̀ ni.
Atọkùnrin àtobìnrin wá wá gbé ọwọ́ lọ́wọ́ ń ṣọ́ọ̀bù nígbà tí òṣìṣẹ́ kankan.
Tá a sì mọṣẹ́.
Ṣé bí wọn ò bá tiẹ̀ sì rí tọ́rọ́ kọ́bọ̀ lórí ẹ̀ láti fi gbọ́ bùkátà ara wọn.
Àbí? Bẹ́ẹ̀ ni.
Díẹ̀ nínú ẹ̀ ò bá gbọ̀n sọ́wọ́ oníṣẹ́ ọwọ́ òmíì, àbí tó bá sáà dà sórí, dandan ni kọ́ kán sí mú kó sì ro sẹ́nu. Ẹ jẹ́ ká bi Arẹ́gbẹ́ṣọlá léèrè pé ṣó kàwé níléṣà?
Ẹ bá ń bí. Níbo?
Yúnífọ́ọ̀mù tó wá lò níbẹ̀, ṣé Maiduguri ni wọ́n ti rán? Ọgbọ́n àti kówó jẹ náà ni. Ah, ẹ̀rín pa mí.
Ẹ̀rín mi gan rẹ́rìn.
Ìyá Kàbírù ìyàwó Arẹ́gbẹ́ ní taṣọ iléèwé fáwọn ọmọ tó bá fẹ́ rà lẹ́yìn èyí tí wọ́n ti fún wọn.
Ṣé ẹ tún rí? Èyí jìbìtì. Olè ni wọ́n.
Èyí túmọ̀ sí pé gbogbo ará Ìwó, Ìrágbìjí, Adà, Ọ̀yán, Òkùkù, Ìlá, Ìníṣà, Èékọ́sìn, Ẹ̀sà Òkè, Ìpẹ́tù Ìjẹ̀ṣà, Ìmẹ̀sí Ilé, Iléṣà, Ìpẹ́tùmọ́dù, Mòró, Yàkóyó, Ẹ̀dún Àbọ̀n, Àṣípa, Akínlàlú, Mọdákẹ́kẹ́, Ifẹ̀, Ìfẹ́tẹ̀dó, Ẹdẹ, Ilé Ifẹ̀, Ifẹ̀ Wàrà, Ìlókò, Òṣù, Ìkirè, Ìrè, Ìbòkun, Sẹ́kọ́nà, Gbọ̀ngán, Òde Òmù, Ìkirè, Àpòmù, Ìkòyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ò lè rí yúnífọ́ọ̀mù rà láì ṣe pé wọ́n dé Òṣogbo.
Right on. Ẹ̀yin yo. All right. Yóò wá. Yóò rí. There you are. Ẹ̀dún Àbọ̀n. Máa lọ. Òkú Sọ̀yè, Ìsọ̀yè. Ó káre ọmọ yìí. Iṣẹ́.
Ẹ̀gbọ́n ṣe nǹkan tó bójúmu ni?
Kò tiẹ̀ dáa.
Ta ló ṣe bẹ́ẹ̀ rí nínú ìtàn? Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gan ò ṣe bẹ́ẹ̀ rí.
Bàbá ò ṣe rí.
Lẹ́yìn ìwé ọ̀fẹ́ tí ń fún wa, àwa wá jọmọdé kọ́.
Àbí?
Ẹ tún wo ti laptop tí wọ́n ní wọ́n fẹ́ máa pín fún àwọn ọmọ secondary school. Kabiru tó gba contract ẹ̀, ọmọ Arẹ́gbẹ́ ni. Ta uniform fún gbogbo ìpínlẹ̀.
Ọmọ ń pín làpí.
Ọmọ gba contract láti supply laptop sí gbogbo ìpínlẹ̀.
Làpí, ọmọ ń pín làpí.
Ṣé ò sì tún mọ̀ wípé ọgbọ́n àti kówó jẹ ni?
Olè ni. Olè ni.
Family government. Èyí ni mo fi ní kí gbogbo wa pariwo "Oh no!"
Oh no, oh no.
Arẹ́gbẹ́ 2014 ni o.
Bẹ́ẹ̀ ni.
Ìdí kan pàtàkì tún ni pé ìjọba Arẹ́gbẹ́ṣọlá nìkan ni ò dìbò síjọba ìbílẹ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ òṣèlú àwa ara wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Jẹ́ kí n tún gbọ́.
Oṣù 3 pérépéré ní yan caretaker síjọba ìbílẹ̀. Tí wọ́n bá ṣe oṣù 3 èyí tán, á sì tún tún wọn yàn. Gbogbo allocation tó wáyé kó bọ́ sọ́wọ́ ìjọba ìbílẹ̀ pátá, Arẹ́gbẹ́ṣọlá nìkan ní kó.
Àpò rẹ̀ ní lọ.
Pínpín ní pín láàrin òun àti Tinubu àtàwọn mọ̀lẹ́bí tiẹ̀ nìkan.
Olè ni wọ́n. Sẹ́ẹ̀rí.
Ìjọba Arẹ́gbẹ́ṣọlá àtẹgbẹ́ ACN nìkan ní ìjọba àti ẹgbẹ́ tí kò fún ìjọba ìbílẹ̀ wọn ní allocation. Ṣé bí EFCC tiẹ̀ ní corruption làwọn ń gbógun tì?
Bẹ́ẹ̀ ni.
Dẹ́n kí wọ́n lọ yẹ àkáǹtì Kàbírù àti ìyá Kàbírù wò náà.
Wọn ò ní rí náà rí bẹ́ẹ̀ yẹn.
Iṣẹ́ tí wọ́n bá ń ṣe tí wọ́n fi ní adúrú owó bẹ́ẹ̀ lọ́wọ́, kí wọ́n wá ṣàlàyé lójú táyé fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ká lọ Ọ̀ṣun State House of Assembly.
Nìṣó.
Kẹ́ wá lọ wo tọ́ọ̀gì gómìnà tá a ní.
Sẹ́ẹ̀rí.
Ohun tí wọ́n bá ń bi Arẹ́gbẹ́ ọ̀tọ̀ ni, èyí tí yóò máa dáhùn ọ̀tọ̀. Nígbà tọpọlọ rí ògbé ìṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Mo láǹfààní àti wà ní Lagos State House of Assembly ní June 12 ọdún 2012. Èmi àkàndá èèyàn fúnra mi.
Bẹ́ẹ̀ ni.
Nínú báàgì tí wọ́n wá fi gbóúnjẹ àtẹ̀bùn fún wa, wọ́n fi magazine kan sínú rẹ̀. Níbẹ̀ ni mo ti rí i pé ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ń fún Arẹ́gbẹ́ṣọlá láyọ̀yọ̀. Ẹni tí ò ní ọpọlọ òṣèlú kankan ní medulla oblongata, wọ́n fún ní voluntary seat ní Lagos State House of Assembly chamber.
Ṣé ẹ tún rí? Èkó ni ó kó lọ.
Ṣé ẹ mọ̀ pé 40 làwọn aṣòfin ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀? Arẹ́gbẹ́ṣọlá ní 41st. Gbogbo ìgbà tó bá sì wúlò lè jókòó pẹ̀lú ìgbìmọ̀ aṣòfin. Ẹ̀rín pa mí, mo ń wo òpònú ara rẹ̀ náà tìkàtẹ̀gbin. Ìdí pàtàkì táwọn tó fi gbọdọ̀ dìbò fún Arẹ́gbẹ́ ni pé gómìnà ẹgbẹ́ òkùnkùn ni.
Bùnmi gbọ́. Bẹ́ẹ̀ ni.
Òun ní báwọn ìgbìmọ̀ tiẹ̀ ṣe mítìnì.
Òótọ́ ni.
Ṣe ẹ̀ tún wá mọ̀ wípé nínú kọmíṣánná 10 tá a ní ní ìpínlẹ̀ Ọ̀ṣun, méjì péré lọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ń bẹ.
Pé kí ni? Bẹ́ẹ̀ ni.
Àwọn tó kù, ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ń kó wọn wá.
Ṣé ẹ tún rí i?
Kí ló dé táwọn èèyàn wọn yóò bẹ̀rù Ọlọ́run?
Èkó kó wọn lọ ní pátá.
Tinubu, Arẹ́gbẹ́ṣọlá, Bísí Àkàndé, kí ló dé tẹ́ ò bẹ̀rù àtúbọ̀tán? Arẹ́gbẹ́ṣọlá ni commissioner for works, deputy ẹ̀ ní commissioner for education. Abba, èyí tó kù tó yẹ kọ́mọ ìpínlẹ̀ Ọ̀ṣun ó tó dì mú, ẹ tún lọ káwọn èèyàn wá látèkó.
Kò yé wọn.
Ṣé bí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ọ̀rẹ́ ẹni ní bá ní pilẹ̀ ọ̀la, ará ilé ẹni ní bá ní na.
Kí ni wọ́n wí? Bẹ́ẹ̀ ni.
Ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti dìbò fún ọ nínú òjò, nínú òrùn.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé àgbàgbé.
Àbí?
Ẹni tí wọ́n gé lápá, ẹni tó gé lẹ́sẹ̀, èèyàn tó fọ́ lójú nítorí tiẹ̀, gbogbo ẹni tó fa ayé lẹ̀ tó gbọ̀run lọ.
Bẹ́ẹ̀ ni.
Ará ilé wọn tí ó bá tó wá jàǹfààní iṣẹ́ tí wọ́n torí ẹ̀kan lápá dá lẹ́sẹ̀ sí, ọ̀pá wọn sáyè.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn ará Èkó tó lọ kó wá wọ̀nyí ni yóò jẹ́ ẹ̀san oore fún wọn ni?
Ẹ̀rí ọjọ́ iwájú rẹ̀ yóò ronú.
Àbí ṣe ló kúkú fi ọgbọ́n sọ fún wa pé àwọn ará Èkó ló dìbò fún ọ, kì í ṣàwa? Ọmọ ṣe o.
Ó ṣe.
Ọ̀gẹ̀dẹ̀ ń wá dùnú àgbẹ̀ tó ń pé tó bá dàmọ́dún bóun ó ṣe rí nǹkan fún ọmọ òun, ṣùgbọ́n àgbẹ̀ ò rí tọ̀gẹ̀dẹ̀ rò, wọ́n bẹ́ ìyá, ó gbé ọmọ lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣe wá rí pọ́ yẹ ká pariwo "Oh no"?
Oh no, oh no.
Arẹ́gbẹ́ 2014 ni.
Bẹ́ẹ̀ni.
Ìjọba Arẹ́gbẹ́ṣọlá ṣèlérí owó ìrànwọ́ fáwọn arúgbó, 10 10,000 naira ló lóun ó mọ̀ fún àwọn arúgbó kọ̀ọ̀kan.
Ǹjẹ́ ó wá fún wọn?
Sẹ́yìn arúgbó wa ti rówó ọ̀hún gbà?
Níbo ni?
Ìranù.
Mọ̀dáràn.
Àwọn tó rówó ọ̀hún gbà níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ò ju mẹ́ta lọ.
Ṣó tán?
Nínú bíi 400, 400 arúgbó níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. Ìyá mi kúkú ń bẹ láàrin wọn. Fúnra mi mo pè hàn mọ́ mi, ẹ̀jẹ̀ mọ́rin kan lẹ́sẹ̀ nítorí owó àlùsì kan. Abẹ́lò ní ₦10,000 tẹ́rìn dọ́lọ́kùnrin kalẹ̀ sí.
Òótọ́ sì ni. Kò ní í fún wọn.
Ṣé kìí ṣe fáwọn èèyàn tí ń gbọ́ mi ti sùn?
Wọn lójú oorun.
Ìdí pàtàkì tó ni pé Arẹ́gbẹ́ṣọlá fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nípa sísọ pé kí àwọn ọmọ máa lo ìdáàbò lọ sí Anglican School, St Peter School, C&S School àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run ò ní fún
Oníjàgídíjàgan ẹ̀sìn ni ojúlọ́ka mọ́. Boko Haram ni ọ̀bá yíyà.
Bẹ́ẹ̀ ni.
Wàláì bòròró ni.
Yóò ṣòfò ní.
Ẹ̀yin ò rí pé òjò Yorùbá ni?
Kọjọ́.
Ìran àwọn àlùmọ́ńjèrì tó máa wá tọrọ owó ní láti Nìjẹ́ yẹn ni.
Ọmọ àlè ní.
Ìran àwọn àlùmọ́ńjèrì tó máa wá tọrọ owó láti Nìjẹ́ yẹn ni. Bó ṣe wá bá wa tán níjẹ̀ṣà ni òye mi.
Òye mi o.
Arẹ́gbẹ́ ìṣe mùsùlùmí o. Adá wọn mùmíní àti mùmínà òdodo gidi mọ̀.
Adára wa mọ̀.
Ọkàn fi tẹ̀bílíìkì yìí bojú ni. Abọ̀rìṣà paraku ni.
Bẹ́ẹ̀ ni.
Ìbá jẹ́ mùsùlùmí, agbé òrìṣà sókè.
Ẹ gbọ́.
Erin méjì tó gbé sókè òun ẹ̀yìn ṣe bí fashion ni. Gómìnà abọ̀rìṣà ni.
Bẹ́ẹ̀ ni.
Gómìnà tó fi billions of naira parí èrè lásán.
Mọ sáyẹ̀nsì.
Lára rẹ̀ lèyí tó gbé sóríta gbọ̀ngàn, orí olókun tó gbé sífẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ibi ń pa gbogbo ìlú, ìlú ń pariwo.
Ó káre ọmọ yìí.
Ìwọ ń kówó pamọ́, àwọn ọ̀dọ́ òríṣẹ́ ṣe.
O kọ̀ o dìbò ìjọba ìbílẹ̀ kí wọ́n ṣiṣẹ́ ìdàgbàsókè ìlú, ó wá náwó ńláńlá sórí èrè. Bí kì í bá ṣe abọ̀rìṣà àti ṣe pin tan ajá tí fi kan lè mọ́mù.
Kò yé mi.
Kí ló kan Joseph níbi ẹ̀kọ́ṣẹ́ Ifá?
Kò yé mi.
Kí ládìẹ fẹ́ wá dé sọ alápàtà?
Kí ló fẹ́ wá lọ?
Ṣé yọ pẹ̀ràn ni àbí wọ́n pa òun gan lápàtà?
Àbíjàre.
Gbèsè Ọ̀ṣun láyé ìjọba Arẹ́gbẹ́ṣọlá ó ti lé ní ₦165 billion.
Mo gbé.
Yóò sì máa pariwo òsì. Bá a bá yáwó, ayé rí n tá a fi ṣe. Kílẹ̀ fi ṣe o, bọ̀dá bòròró?
Kí ni?
Rádaràdá lẹ́nu aláìsàn tó lómi ẹja korò.
Ẹ mọ̀dà lóhùn.
Arẹ́gbẹ́ṣọlá ti fi wá yáwó o. Ọmọ akótilétà, ó ti ta gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ti gbowó wa jù sápò inú oko gbèsè tó jù wá sí. Ọdún 4 òní a ò lè bọ́ ń bẹ̀. Ràúfù Ràúfù, ìwọ gan ò sì mọ̀ pé ó lè rí bẹ́ẹ̀ o.
Àbí?
Àyàn rẹ fẹ́ ṣe bí ẹgbẹ́ ẹ, wọ́n fẹ́ mọ fìyà lùdábìrà.
Àbí?
Ọ mọ̀ pé awọ́ lè ti ọwọ́ rẹ̀ ya. Ìgbà tí wọ́n fi gómìnà lọ, ọba yarí pé ẹjẹ́ ń kọ́kọ́ ṣe jẹ́ chairman local government náà.
Chairman àbí councillor?
Pé ẹjẹ́ ń kọ́kọ́ jẹ́ chairman local government náà.
Chairman àbí councillor?
Àbí ó fẹ́ fi ìpínlẹ̀ Èkó wé ìpínlẹ̀ Ọ̀ṣun ni? Owó tẹ̀ ṣiṣẹ́ rẹ̀ lẹ̀ ń ná lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Àwa ń ṣiṣẹ́ kárakára ní ìpínlẹ̀ Ọ̀ṣun ká tó rówó ni. Ọgbọ́n ète àti jìbìtì òṣèlú ni tàwọn sọ́jà tó kó wọ̀lú wá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lò ní kí wọ́n máa wá máwọn ọmọ wa tí wọ́n ń wọ aṣọ ìwọ̀kuwọ̀, àbí? Àwọn yẹn wá ń fi ipá báwọn ìyàwó ẹ̀yàn láti wá sunra yìí.
Ṣó tán?
Bẹ́ẹ̀ ni wọ́n ń kó gíbò wá bí ewúrẹ́.
Òun ló kọ́ wọn.
Ó lè ń jà níwájú lẹ́yìn. Àwọn sọ́jà rẹ̀ ò rí nǹkan kan ṣe sí. Iná ń jó wèrè ńlá gọ́tà. Ọ̀tọ̀ ní tá a ní ó ṣe, ọ̀tọ̀ lèyí tí ń lé mú ká.
Tó mú rán.
Nǹkan amáyédẹrùn láìrò kó yẹ kó o ṣe fún wa nà ó. Ìpínlẹ̀ Èkó tó gbolè tọ́gbọ̀lẹ̀ gan, kí lẹ rí ṣe?
Àbí?
Sáwọn tí ń rìn òwò káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ìpínlẹ̀ Ọ̀ṣun tá a ti gbé jẹ́ ọmọlúàbí lórí irun gbogbo Yorùbá, níbi tá a ti mẹ̀tọ́ tá a sì mẹ̀tò, níbi tọ́mọ tiwa ti rántí ọmọ ẹni tí wọ́n jẹ́, tí wọn ò ráàyè àti máa fàṣírí ara hàn lẹ́ti gbé ńlé wa káàkiri.
Tí wàá wá Tá a mẹ̀tò. Bẹ́ẹ̀ni.
Inú yín bu.
Ó bu.
Kàkà kẹ́ ẹ fáwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lówó ìfẹ̀yìntì, kẹ́ ẹ sanwó oṣù àwọn òṣìṣẹ́, kẹ́ ẹ tọ́jú arúgbó, kẹ́ ẹ ṣe títì fún wa, kẹ́ ẹ somi.
Àbí?
Ẹ̀rín àṣàṣàmọ̀ sí bí ẹni ọkọ̀ jálẹ̀ lẹ́rìn Yá Aláwù.
Ní ọmọ rin kí. Á ti ẹ̀jẹ̀ yín tó funfun.
Ọlọ́run o, wá gbà wá lọ́wọ́ ìjọba amúnisìn. Ah, èyí ni mo fi ní ẹ jẹ́ ká pariwo oh no Fárẹ́gbẹ́ ní 2014 Ah, Arẹ́gbẹ́ṣọlá bàbá tìdé break.
Oh no. Oh no.
Jìbìtì ní wáyé tó jẹ́ òrùlé fi sí o.
Àbí?
Ṣe é mọ̀ wípé ó yé ó sì yé mi? Ìjọba lóru lóru.
Bẹ́ẹ̀ni.
Káwọn èèyàn má bàa takò ìjọba yín, àbí? Kí wọ́n má bàa sọ àṣìṣe ẹ̀, kí wọ́n má bàa ráàyè béèrè tí wọ́n bá fẹ́.
Ó ti bọ́.
Èyí tẹ́ ẹ ṣèlérí fún wọn tẹ́ ẹ mú ṣe, kí wọ́n má bàa lè béèrè.
Bẹ́ẹ̀ni.
God is watching you. Àmọ́ ṣé o gbàgbé pé Oyinlọ́lá ti ṣerú ẹ̀ rí?
Ojú Olúwa wọ̀ ọ́. Bẹ́ẹ̀ni.
Open forum ló pé tiẹ̀, gbàgede ọ̀rọ̀ gbangba lójú táyé ní ti ṣe é. Gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ àtàwọn kọmíṣánná wọn á wà níkàlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́nìkan bá ní sáà títì tó lọ láti Kòso sí Akínọlá nílùú Ìpẹ̀tùmọdù yẹn, ó ti bàjẹ́ kọjá àfẹnusọ. Oyinlọ́lá ní Ifẹ̀ náà ti kọ́hún.
Ẹ̀hìn, ibẹ̀ ni.
Ta lálága wọn? Akínọlá kọ́hún. Akínọlá wáńbí wáńbí wáńbí.
Yóò sì dáhùn.
Nípe ní ojú ọ̀nà òun ò tí ì jẹ́ ṣíṣe. N ò fẹ́ gbọ́ àlàyé kankan.
Ṣé ń gbọ́?
Àmọ́ kó tó dosù tó ń bọ̀, ní gbàgede ọ̀rọ̀ tí ń bọ̀, mo fẹ́ gbọ́ ń bí pé ẹ ti ṣe títì hùn.
Sẹ́yìn ní pé.
Ọ̀rẹ́ wa alága yanyanjú ẹ̀ kó tó dosù tó ń bọ̀.
Ẹ rí báyìí.
Arẹ́gbẹ́ṣọlá bàbá tìdé break. Tí wọ́n fi lọ́lẹ̀ lẹ tẹ̀lé.
Ó bọ́.
Ó sì tún fẹ́ padà wálẹ̀ kejì.
Ọlọ́run ò ní jẹ́.
Àlálọ́lá aláàrẹ ò sì lè ṣẹ.
Yóò tún lọ, yóò fọlọ dání.
Gẹ̀rí ọ̀nà ló pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wu ọmọdé kó ṣe bí àgbà, ọjọ́ orí ni ọ̀gbà fún un. Ó lè wù ọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò wu ìṣẹ̀dá rẹ̀.
N ò gbọ́dọ̀ bá ń bẹ̀.
Torí pé o disappoint wa. Wàláì, ìjọba rẹ ló burú jù. Ó tiẹ̀ wá rí nǹkan kan ṣe.
Kí ni?
Ìgbà tí òsájálá fífa gùntàn sọ́lé tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olóńgìní ti tàjùdé wà yìí. Kéku kéékèèké ọyá afárasoko.
Ẹ farasin.
N ò sálè máa wòrùlé bàbá mi ńlẹ̀ kó múná.
Àbí?
Kí n tún wá lọ rèé sùn kàkà.
Kò possible.
Ah, bàtà ti jákùn wá yìí o, ọ̀rọ̀ dìkalẹ̀.
Ó ga jù.
Ẹ̀yin bàbá àti màmá wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Wọ́n ń dáhùn.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè ẹ̀dá ọmọ bíbí ilẹ̀ yìí.
Wọ́n ń jẹ́.
Ẹ̀yin ọba aládé wa, ẹ̀yin ìjòyè. Ẹ dákun dábọ̀, ẹ fi ara balẹ̀. Bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́, bí yóò ṣe máa gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Ẹ wá gbọ́n tí Arẹ́gbẹ́, Tinubu àtẹ́gbẹ́ olóṣùṣù ọwọ́ ti dá sí wa lọ́rùn kó tó di 2014.
Ó ṣe jàre jẹ́.
Ìhà yín gan ni mo gbé nílò, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n oníṣirò.
Ó yá, jẹ́ ń gbọ́.
Ìjọba Oyinlọ́lá yá ₦18 billion láàrin ọdún 7 àbọ̀ tó ṣèjọba. Arẹ́gbẹ́ bá ₦6 billion lápò Ọ̀ṣun nígbà tó dé. Àmọ́ láàrin ọdún 3 péré, Arẹ́gbẹ́ ti yá ₦365 billion.
Kí ló dé?
Èló ni bọ́jẹ̀tì Ọ̀ṣun lọ́dún kan? ₦80 billion plus, àbí? 80 times 4, kí ló wá jẹ́?
32 ní.
32, àbí? That is to say, ká ní bọ́jẹ̀tì wa la fẹ́ máa fi dá gbèsè yí padà. Ọdún 4 tí ń bọ̀, a ò lè san tán.
Àbí?
80 billion times 4, ẹ̀yin oníṣirò, ó jẹ́ ₦320 billion.
Ẹ sálè.
Ó sì tún wá kù ₦45 billion sílẹ̀. Tá a bá san fọ́dún 4, ṣe rí i pé akótilétà ti ta gbogbo wa.
Gbèsè dé.
Ó ti gbowó wa jù sápò. Arẹ́gbẹ́ṣọlá ti mọ̀ pé òun ò lè wọlé lẹ́ẹ̀kejì lọ́sùn.
Ọlọ́run ò ní jẹ́.
Torí ẹ̀ ló ṣe fẹ́ palẹ̀ gbogbo owó mọ́ kó tó di bọ́sà lọ tèfètèfè.
Oníjìbìtì.
Orúkọ tó fi ń yáwó sínú constitution.
Ẹ̀yin.
Àbí ta ló sọ wá ní State of Ọ̀ṣun?
Kò yé mi.
Ọ̀ṣun State là ń jẹ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀ ni náà.
Ngozi Okonjo Iweala ló ní kí wọ́n má ya ìpínlẹ̀ Ọ̀ṣun lówó mọ́jẹ. Ó ní mismanagement Arẹ́gbẹ́ ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ìyẹn ni pé ìnákúnà Arẹ́gbẹ́ pọ̀ jù. Ìṣòwò ìlú báṣubàṣu Arẹ́gbẹ́ pọ̀ jù.
Ó pọ̀.
Ó ní àwọn ò sì ní nǹkan kan tó fi ṣe.
Ṣóun nìkan ni?
Kí ló dé ná tí ọ̀kẹ́rẹ́ Tinubu àtàrẹ́gbẹ́ṣọlá fẹ́ jẹ́yìn wa tèkùrọ́ tèkùrọ́?
Kò yé mi. Àbí?
Kí ló dé tí wọ́n fẹ́ jẹ mùsùnmùsùn inú òṣèlú tán kó kú wàsàwàsà sílẹ̀?
Ah.
Kí ló dé sẹ́ẹ̀ tí wọ́n fẹ́ jẹ gbogbo ẹran tí ń bẹ nínú ọbẹ̀ òṣèlú tán lọ́sùn, kí wọ́n wá fi egungun sílẹ̀ fún wa ká máa kan eyín mọ́?
Kú yé mi. Ká máa kan yín mọ́.
Àfi ká ja àjàbọ́ o kó lọ́wọ́ ìjọba amúnisìn.
Ọlọ́run ó fún wa jà.
Èyí ni mo fi ní kẹ́ ẹ jẹ́ ká pariwo "Oh no" fárẹ́gbẹ́ ní 2014 ni.
Oh no. Oh no.
Ọ̀tá ajé Arẹ́gbẹ́ṣọlá sọtún ti dé. Kí ló ń wá sọtún fẹ́ ṣe gómìnà lẹ́ẹ̀kan sí ni? Èyí tó ṣe tán alákọ̀ọ́rí kìlárí mú olójú ìhùnjọ ọmọ nìjẹ́ ìkẹrù ẹ sọ́kọ̀ o.
Tí wọ́n bá sọ pé club kan ti wọ relegation, wọn ò kúnjú òṣùwọ̀n ní jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ṣun ti wọ relegation o.
Ọpẹ́ o.
Ká ní wọ́n fẹ́ scrap state tẹ́lẹ̀ ni. Ó ń bẹ nínú list of state tí wọn ò bá scrap.
Yé.
Ẹ̀gbọ́n òyìnbó tí wọ́n fi qualify wa ni Economic inviable state.
Kí ni? Káì.
Ìpínlẹ̀ tí ọrọ̀ ajé wọn ti bàjẹ́ pátápátá nípa ìṣòwò ìlú báṣubàṣu.
Olúwa o.
Láyé Òyìnlọ́lá, nọ́mbà 11 lọ́sùn wà nínú allocation.
Bẹ́ẹ̀ni.
Àṣé èèyàn kì í mọ iyì tó bá ní àti tó bá bọ́ lọ́wọ́ ẹ̀.
Àmọ́. Ah.
Omiṣore ló wà ní chairman allocation nígbà yẹn ló jẹ́ kí wọ́n máa fún wa lówó gọbọi. Ọ̀ṣun ti wà ní nọ́mbà 30 something o.
Èhé.
Ṣe é sì mọ̀ wípé ọ̀tẹ̀ àìmọ̀kan la fi lé ìjọba PDP dànù.
Pé kí ni? Bẹ́ẹ̀ni.
Wọ́n wá lọ tán ká tó mọ̀ pé wọ́n dáa.
Tàbí?
Àwọn ṣe ní láǹfààní jà àwọn wèrè agbálẹ̀ ọjà wọ̀nyí lọ.
Òótọ́ ni, òótọ́ ni.
Ariwo àsìkò Oyinlọ́lá ò burú mọ́ wa làwọn èèyàn ń ké ká.
Bẹ́ẹ̀ni.
Máa nǹkan ní Oyinlọ́lá dáa ju Arẹ́gbẹ́ lọ o. Wàláì, owó wà nígboro láyé rẹ̀.
Èèyà.
Gbogbo àwọn iṣẹ́ tó Oyinlọ́lá ṣe é lẹ̀ náà la sì ń fojú rí.
Òun náà ni.
Ẹ jẹ́ kí Arẹ́gbẹ́ṣọlá ó jáde síta kó wá sọ reason tó fi fẹ́ padà wálẹ̀ kejì.
Kò lè yọjú.
Ó ti di project mélòó tó o ti dáwọ́lé lásìkò ìjọba apanilẹ́kùn rẹ̀?
Ṣé rí?
Àbí torí oúnjẹ tó fi ń gbà sí kí àwọn ọmọ ọlọ́mọ ẹ mo tiẹ̀ kúkú ti mú tèmi kù láàrin wọn o.
Mo ti dúpẹ́.
Àtàsọ tẹ́ ẹ fi ń kóra òkú kádàrá torí púpọ̀ nínú project tí ń lọ lọ́wọ́, Oyinlọ́lá ti sanwó wọn fún contractor kó tó di pó lọ.
Ẹ̀yin o.
Project bíi Òṣogbo Township Stadium, Òṣogbo Iléṣà Express Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Arẹ́gbẹ́ṣọlá ó lè.
Ó lè.
Gbogbo owó ló ti fi ṣe billboard tán.
Ṣé rí?
Billboard tó ṣe pé ní Lagos State àwọn báǹkì ní sanwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni náà.
Ẹ̀yin rò pé owó kékeré ló fi ń ṣe ni? Millions of naira ló ń parí ẹyọ kọ̀ọ̀kan náà.
Yé.
Ó sì pín wọn yígboro ìlú ká. Ọwọ́ á ya fọ́tò ara rẹ̀ sí gbogbo ẹ̀ lọ.
Yóò máa wá bóyún òṣì.
Billboard tó yẹ káwọn iléeṣẹ́ ńláńlá máa fi polówó ọjà.
Bẹ́ẹ̀ ni.
Ká tún máa rówó gọbọi dàsápò ìjọba.
Kọ́mọ wọ̀lú.
A ní mo bi bàbá kan léèrè lóṣogbo.
Kí ló wí?
Mo fẹ́ gbọ́ tẹnu bàbá.
Kí ló sọ?
Àmọ́ ní, "Daddy, a kú ìgbádùn àsìkò yìí o. Ìjọba Arẹ́gbẹ́ṣọlá tù wá lára." Bàbá ní, "Are you kidding me?
Ayin.
Ó tu ìrẹ́ lára àbí? Let me tell you fact, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún ẹ.
Bá mi sọ.
Arẹ́gbẹ́ṣọlá government whatsoever is a terrible government."
Èyà.
Máa nǹkan ti kú láìpẹ́ yìí nítòsí ọ̀dọ̀ wa. Wá wo ibi tí lè máa yẹn wà. Ní bá mú mi rí bẹ̀. Owó pension ni máa yẹn fi kọ́lé ẹ̀. Arẹ́gbẹ́ṣọlá ti wó.
Ó ti wo.
Àwọn ilé tó wó títí ò dẹ̀ débẹ̀. Ó sàkàn gbọ́ pé àwọn gómìnà ń wọlé.
Ó fẹ́ bá wọn compete.
Ó sì fẹ́ wọlé ni. Ìjọba Arẹ́gbẹ́ṣọlá burú jáì, kó bá wọn sọ̀rẹ́ ní center, ìyẹn Àbújá. Ó kàn ń dá ìjọba ara rẹ̀ nìkan ṣe ni.
Ẹ má dá lóhùn.
Ẹ̀ẹ̀kan péré ló lọ sí Governors Forum rí.
Ẹ rí.
Ẹ̀ẹ̀kan ọ̀hún náà ọkàn lọ sí àmì lásán ni.
Ó yọjú lọ ní.
Òpònú ara rẹ̀ lórí kọ́ọ̀dù bí wọ́n ṣe dìbò fún Amaechi. Àwọn oníròyìn béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó jẹ́ pé àwọn àjèjì ní bá ṣèjọba.
Kí ló wá wí?
Ó ní àwọn tó ran òun lọ́wọ́ débẹ̀ ni.
Ntí òwì náà nù.
Kò sì tún wá lọ fẹ́ padà wá kó tún lọ káwọn ọmọ Maiduguri wá kọ́.
Ẹ má dá
Ara èyí ni mo fi ní kí gbogbo wa jọ pariwo "Oh no" Arẹ́gbẹ́ ní 2014 o.
Oh no. Oh no.
Arẹ́gbẹ́ṣọlá ò rán yàn lọ sí Mẹ́ka o.
Àbí?
Bẹ́ẹ̀ ni o sì rán ẹnìkankan lọ sí Jerusalem. Orílẹ̀-èdè Cuba ní rán àwọn ọmọ yẹn lọ.
Kò mọ yí ẹ.
Ibùdókò Church of Satan láti lọ kọ́ bí wọ́n ṣe ń yin ìbọn, bí wọ́n ṣe ń ju bọ́ǹbù nítorí ìdìbò tí ń bọ̀ lọ́dún 2014 yìí náà ni.
Ló ń kọ́ wọn.
Orílẹ̀-èdè Cuba yìí ní headquarter Church of Satan. Ibẹ̀ ló ti ń lọ gba agbára òkùnkùn wá.
Ṣẹ́ẹ̀rí.
Àwọn agbára bọ̀ bọ́ làgùntàn wò.
Sẹ́ni renu.
Agbára bọ̀ bọ̀ bọ̀, agbára kọ́ máa rẹwà jẹ ká sì tún máa wò bọ̀ bí àgùntàn.
Ẹni bí níjọ.
Àwọn agbára mọ̀ yẹ̀wùn. Ibẹ̀ ló ti ń lọ gba òrìṣà erin méjì tó gbé sókè yẹn wá.
Kò ní bọ́nú ẹ̀.
Arẹ́gbẹ́ṣọlá lọ gbé ère wúrà sókè. Ohun tó jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì orí ìbínú Ọlọ́run nìyẹn o.
Ó ní o.
Bí ò bá wa jẹ́ bẹ́ẹ̀, kí la fẹ́ fẹ́rin ṣe?
Kò yé mi.
Kí ló dé tó fi ń ná owó ribiribi léèrè òrìṣà lásán lórí?
Àbí?
Kí lọmọ mùsùlùmí fẹ́ forí olókun ṣe?
Kò yé mi.
Kúbà yìí ló ti lọ ń train àwọn Boko Haram tiẹ̀. Ṣé bẹ́ẹ̀ mọ̀ wípé Arẹ́gbẹ́ṣọlá ò lo security ìjọba? Kò lo agbófinró, kò lo sọ́jà.
Kí ni ń lò?
Ara àwọn tó lọ train ní Kúbà yìí ló ń lò. Arẹ́gbẹ́ṣọlá recruit àwọn fake civil defence.
Ó ń worúkọ ni.
Ó kó ìbọn láàlé wọn lọ́wọ́.
Ṣé rí?
Akin ọlọ́pàá tí ń lead àwọn SARS lóṣogbo tẹ́lẹ̀ wọn ló ní kó máa lead wọn.
Ṣé ẹ tún rí?
Ẹni tó jí fóònù BlackBerry lásán, Arẹ́gbẹ́ ní kí wọ́n sọ sí 45 years imprisonment. Tó bá wá jẹ́ kí mọ́tò ló jí ńkọ́?
Ẹ Olúwa o.
Wọ́n sọ pé kí wọ́n dájọ́ ikú fún ni.
Gbére nu.
Ni mo ṣe ní ẹ̀yin ìyá àti bàbá wa o, ẹ jọ̀wọ́, ẹ má ṣàsùnpìyè.
Gbé kí ni?
Gbogbo àwọn ọ̀dọ́ pátá, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká bí ìjọba òfegè yìí wó.
Ìjọba tí ò ní gbòǹgbò.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run o, Aláwù, a pè ọ́ sọ̀kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun.
Aláwù. Máa bọ̀.
Wàá dójú ti Arẹ́gbẹ́ àtàwọn èèyàn ẹ̀.
Àmín.
Kọ́ ọ bá wa bí ìrí òrìṣà yìí lulẹ̀ àfẹ́.
Àmín.
Kọ́ ọ fa ìjọba tóun àtàwọn fámìlì ẹ̀wọ̀n yìí ṣe lé wa lórí yàbí aṣọ.
Àmín, àmín.
Bí wọ́n ṣe dójú ti Tinubu, Akérédolú, Àkàndé àtàwọn èèyàn wọn lóńdó, àtẹgbẹ́ tí ò ní gbòǹgbò, bá wa dójú tì wọ́n lọ́sùn, Aláwù.
Oh yes. Àmín.
APC ni wọ́n tún gbédé lọ́tẹ̀ yìí o.
Ébà.
Ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀ náà ni.
Ẹ, wọn kà á jẹ.
Ẹgbẹ́ tí wọn nìkan ní fẹsẹ̀ kan ti ro.
Wọn kà á jẹ.
Ẹgbẹ́ tí ò rí pò gidi mú lókè. Báwo wá láǹfààní gidi ṣe fẹ́ tọ́ sí wa nísàlẹ̀?
Ẹ má dalẹ̀.
Ẹgbẹ́ ẹlẹ́sẹ̀ kan, àbí wọ́n fẹsẹ̀ kan ti ro látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ni.
Àwọn ni ó wá ṣe ìrànlọ́wọ́.
Pẹ̀lú ẹgbẹ́ oníràwọ̀ AD, Alliance for Democracy, tí wọ́n fi ń parọ́ forúkọ Awólọ́wọ̀ lu jìbìtì.
Àwọn onírọ́ ni wọ́n.
Wọ́n yí padà nígbà tẹ́sẹ̀ kan ro wọ́n sí ẹsẹ̀ míì AC, Action Congress, lẹ́yìn ọdún 4.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí?
Lẹ́yìn ọdún 4 òmíì, ó di ACN, Action Congress of Nigeria. Wọ́n fi Nàìjíríà kún. Wọ́n tún ti change orúkọ ọmọ wọn.
Wọ́n fẹ́ kásẹ̀ méjèèjì kúrò lẹ́nu.
APC ní tó ń jẹ́ Alliance for Progressive Change. Òfo ní gbogbo ẹ̀. Ìjọ kejì ọjà bí wọ́n ṣe fẹ̀yìn wọn jẹlẹ̀ lóńdó ṣẹ̀ ńlá ṣe dójú tì wọ́n lọ́sùn.
Àmín Ọlọ́run.
A máa fẹ̀yìn Tinubu wọlé lọ́sùn.
Àmín, àmín.
Bí bàbá Àkàndé bá mọ̀ kóun yìí sọ máa lè kọjá mọ́ tẹ̀lé wọn wá.
A fẹ́ràn èyí lẹ̀.
Bí bẹ́ẹ̀ bá kọ́, a yọ bàbá kúrò nínú ọkọ rẹ̀.
A fẹ́ràn rẹ̀ yìí lẹ̀ ni.
Ó kúkú di Bísí Àkàndé lẹ́ẹ̀kan.
Straight.
Àbí ṣebílẹ̀ ni gbogbo wa wà tí Labour Party àti PDP ṣe fẹ̀yìn wọn jẹlẹ̀ lóńdó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe kágídí borí tó, tí Tinubu kọ̀ tí ò súnlé mọ́ nítorí ọ̀rọ̀ ìlú onílùú.
Àbí?
Orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bì kúlè.
Bẹ́ẹ̀ni.
Ah, ọmọ ṣe o.
Ó ṣe.
Àṣìgbà tí jó bá yọ ọmọlúàbí ní kò lójú agbo.
Bẹ́ẹ̀ni o.
Àti pàlùwà yìí, ẹsẹ̀ Tinubu wọlé gẹ̀rẹ́rẹ́.
Ó wọ.
Ìwọ̀n ní nǹkan dùn mọ́. Àbá Tinubu wá sọ àgbàdo mọ́fùrọ̀ gbá. Ó di aláwàdà adìẹ kalẹ̀ tán po.
Ah, ọ̀tẹ̀.
Ẹ lọ òkè òkun káàkiri, kẹ́ ẹ lọ wo owó ńlá tí ń bẹ nínú àkáǹtì Ahmed Bọ́lá Tinubu. Bàbá gòrílà. Ah, bó ṣe lówó tó, ó burẹ́wà ju ọ̀bọ lọ.
Ẹ má dá lóhùn jàre.
Ìnàkí.
Ìnàkí ni.
Àsówó ò lè ra ẹwà.
Níbo?
Ọlọ́run ọmọ tó bí pọ̀ o.
Bó ló ti fẹ́ rí?
Odò ẹ̀sìn Tinubu ni mò ń wò lókè yìí tó sú.
Yóò sì rọ̀.
Kò sì ní rọ̀pa òun nìkan ṣoṣo. Mo kúkú jẹ́rìí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ojú kan péré ni rúlà wa panú pọ̀ sí. Bí Tinubu ṣe kówó gọbọi sákàǹtì àwọn ọmọ ẹ̀ ló kó sí tìyàwó. Nígbà tí mo rí àkáǹtì ìyàwó ẹ̀ nìkan, ẹ̀rù bà mí.
Ṣé ẹ rí?
Ó ju márùn lọ. Ibòmíì wọn á lo Tinubu Rẹ̀mí tàbí Rẹ̀mí Tinubu.
Ṣé ẹ rí? Ó fẹ́ lè sí àkáǹtì fàjá.
tàbí Olúrẹ̀mí Tinubu tàbí Tinubu Olúwarẹ̀mí lẹ́kún.
Ẹ ń gbọ́.
Ṣé ẹ mọ̀ wípé ìyàtọ̀ orúkọ wa ò yé òyìnbó? Àbí òyìnbó wo ló fẹ́ mọ̀ pé the same thing ní Rẹ̀mí?
Kò sí o.
Olúrẹ̀mí àti Olúwarẹ̀mí lẹ́kún.
Kí làwọn mọ̀ ní tiwọn?
Owó tí ń bẹ lọ́wọ́ Tinubu ó ju owó dídì ìpínlẹ̀ kan lọ.
Ṣé ẹ tún gbọ́?
Wòye ara wọn wá ń forí tiwa yí koto. Ibi wọn bá ti ń lọ làwa ń tẹ̀lé wọn sọ.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò sọ pé kí Arẹ́gbẹ́ṣọlá ọmọ di gómìnà padà o.
Ibi tí ẹ̀kọ́.
Àmọ́ kó lọ sí ilẹ̀ bòmíì, bóyá Nìjẹ́ tó gbé wá.
Fúlàní.
Mo ò sọ pé kí Tinubu ọmọ di bàbá àṣàlẹ̀ òṣèlú. Àmọ́ kó padà sí Lagos mainland.
Kó padà.
Lọ́dọ̀ Jídé Jímọ̀ àti Làdó Adékanyè.
Kí wọ́n jọ lọ máa pò sàn bẹ̀.
Láàrin Ọ̀ṣun àǹkó kó lọ di bàbá àṣàlẹ̀ olóṣèlú.
Lórí wọn ń bẹ̀.
Àbí sóun nìkan ni?
Ojú yọbọ.
Òní alágẹmọ kójú àrò, ọ̀la alágẹmọ kójú àrò, bójú ò bá tààrò, ó yẹ kójú ó ta alágẹmọ náà.
Oh, yes, now.
Tinubu senator, Tinubu gómìnà fọdún 8.
Sóun nìkan ni.
Ìyàwó Tinubu senator lọ́wọ́lọ́wọ́.
Ah, ah.
Ah, gbogbo ẹ̀ Tinubu, Tinubu sóun nìkan ni.
Ẹ má dá lóhùn.
Ntí Tinubu bá sọ lé sí ẹnì lábẹ́gẹ́.
Ọmọ àlè mọ ní jẹ́ o.
Fi Bísí Àkàndé dígẹrẹwu lásán ni.
Ó fi di ni.
Ẹ wá ń ṣe sọ̀gúnsọ̀gún tẹ̀lé ọmọ inú ẹ̀ káàkiri.
Bí àgùntàn tó sọmọ nù.
Ṣé bí wọ́n tiẹ̀ ní Tinubu ní stroke ńgbà kan?
Ó ní.
Èèyàn ṣe ní ní stroke.
Ó ní.
Tinubu ní Tinubu lọ́hùn. Mo nígbàgbọ́ pé lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ni yóò ti ní hypertension àti stroke mọ́ra wọn.
Àmín Ọlọ́run.
Àyàfi kó máa gbé wèrè tó gbé wá lọ.
Bẹ́ẹ̀ ni.
Arẹ́gbẹ́ṣọlá the family governor, gómìnà ọ̀mùtí, ojú rẹ̀ àti rí nígbà tó bá mu bérò yìí.
Ológogoro. Bẹ́ẹ̀ ni.
Gómìnà tí ń jíjó ẹlẹ́yà, òpònú gómìnà tí ń jó gbá.
Gbà tí ọmọ tí ń ṣe mọ́.
Dèdèdè.
Gbàgbós.
Ṣé gómìnà tó ní discipline Wizkid, Ọlámídé àti Pasuma ló kó wá nígbà tó fẹ́ sí èrè òrìṣà rẹ̀.
Ẹ má dá lóhùn. Ṣé ẹ tún gbọ́?
Arẹ́gbẹ́ṣọlá máa lọ o, ká tó máa kàn án lóko láàrin ìlú, tètè máa kó ẹrù sọ́kọ̀ kó tó di páfòrò lé ọ láàrin ìlú, tètè yá máa lọ.
Kó tó fa Bẹ́ẹ̀ ni. Kó máa lọ.
Gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ló tó gẹ́ ọmọ Léfì. Wọ́n panupọ̀, wọ́n láwọn ọ̀fẹ́ ọmọ. Wọ́n níjọba aninilára níjọba rẹ̀.
Àfẹ́ ọmọ. Bẹ́ẹ̀ ni.
Ìjọba òfò, ìjọba tí ò lọ́gbọ́n àtinúdá tó lè sún ìlú síwájú àbí kó jẹ gbèsè.
Kò sí rọ́ ń bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Arẹ́gbẹ́ṣọlá o, ọmọdé ilẹ̀ yìí kọ̀ ọ́, àgbà ilẹ̀ yìí kọ̀ ọ́, ọkùnrin ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn ò fẹ́ ọmọ, àwọn obìnrin ní kọ́ ọ máa lọ, torí wọ́n gbé ọ̀wò sáwọn ìjọba tó ti lọ́nlẹ̀ yìí, wọ́n ní tiyín ló burú jù.
Ọkọ̀. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ọba mi kọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni. Jábútẹ́.
Àbí sèèyàn tó lè máa gbélé tí odò kó sì tó máa fi tọ́ wé ọwọ́ ni?
Láéláé.
Abẹsẹ̀ tínrín sì máa jókòó máa jó bàbá rẹ̀ ló pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Bó ti wù kọ́ lágbára tó, àwa la dìbò fún ọ.
Àwa ni.
Àwa òun la sì láàtún fẹ́ ọmọ, kó kó ẹrù sọ́kọ̀ lókù. Eṣinṣin tí ò bá sì gbọ́ kìlọ̀ ní bá ọ̀gẹ̀dẹ̀ wo ẹnu ọ̀bọ.
Bẹ́ẹ̀ ni.
Yàrá kan ò sì ní gba ẹkùn.
Kọ́ gbajà kó tún wá gbọ́lọ́dẹ.
Kò sí rọ́ńbẹ́.
Láéláé forever, kò lè ṣeé ṣe. Ohun tó wá lè mú kí Tinubu ọmọ ṣẹ̀sín ni kó fi wálẹ̀ lọ́sùn ká sì tiwa.
Bẹ́ẹ̀ni.
Torí pé lọ́sùn tiwa, ẹ̀ẹ̀kan péré làákan tá a bá fẹ́.
Àbí kó jókòó sẹ́kọ̀ọ́ ẹ̀.
Má sì kókó mi dáná mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan náà là á lọ́gun rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ajá Tinubu rorò, wọ́n fẹ́ sọ ojúlé mẹ́fà papọ̀.
Kò tó bẹ́ẹ̀.
Kó tòsí ọ̀ràn tiẹ̀, onílé ọlọ́rọ̀ ń jò. Tó fi yẹ kó máa dárò ara rẹ̀, ó ń dárò ẹni ẹlẹ́ni. Ah, ìṣubú Tinubu ń bọ̀ kánkán.
Ó ti dé tán.
I mean the fall of Tinubu empire.
Ó ti dé.
Àjọkú àmójúbà rẹ̀.
Èyí adúpẹ́.
Ṣé ẹ mọ̀ pé Dáfídì kéńké ló ṣẹ́gun Gòláyàtì òmìnira lọ́jọ́ sí?
Ó ní o.
Torí pé Arẹ́gbẹ́ṣọlá, Tinubu àtàwọn èèyàn ẹ̀ yóò tọ̀ mí wá pẹ̀lú ìgbéraga owó tí ń bẹ lọ́wọ́ wọn àti gàrú ọkàn, agbára àwa la wà níbẹ̀. Who is that boy? Ta ló bí? Èmi sì tọ̀ yín wá pẹ̀lú agbára ọ̀gá ògo.
Oh, yes.
Ẹni tí ẹ̀yin ti gàn, ẹ ti fi orí balẹ̀ fún èrè òrìṣà míì.
Oh, yes.
Ọba tó sọ mi láti inú oyún wá lọ́wọ́ ìta ìdílé ìyá àti ti bàbá tí mo fi dàgbà. Ẹ̀yìn níwọ̀n ìgbà tó ń bẹ láàyè síbẹ̀, ojú tì yín, ẹ̀rí nǹkan kan fi mí ṣe.
Àdúpẹ́.
Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun o, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká lé Arẹ́gbẹ́ Tinubu dànù.
Oh, yes. Ká lé wèrè dànù.
Torí pé akíkanjú kan ò lè dógun sẹ́ bí ò bá sá látìlẹ́yìn fún. Ijó àjùmọ̀jó ló wuyì. Ijó ànìkànjó a máa kọ́ni lẹ́sẹ̀.
Akọni.
Àti pé eégún tó bá ní baba àgbẹ́jọ́ ìní jìjà gbòòrò.
Bẹ́ẹ̀ ni o.
Oyin bá sí gàngán tó yin wá ń lọ, bàbá ta nínú wọn ló lè dúró doyin?
Kò sóńtọ̀.
Tọ́ka bá síwájú tí sèbé tẹ̀lé, tójò là ń wọ́ rúbọ̀ lẹ́yìn, bàbá ta ló tó bẹ̀ nínú wọn tó lè dúró de mọ̀lẹ́bí ejò?
Ẹ̀yin o. Kò sí. Kò sí.
Ah, ẹgbẹ̀rún ìdun wọn ò lè gbé pílò.
Kí ló fẹ́ ṣe?
Ìtọ́ wọn lérí lásán ni kò ní dómi.
Bẹ́ẹ̀ ni.
Balùwẹ̀ wọn lérí lásán ni kò ní dòdò.
Kò lè dòdò.
Because ẹgbẹẹgbẹ̀rún ọwọ́ kò lè dí gàgámọ́ Elédùmarè.
Bẹ́ẹ̀ ni.
Tó pẹ̀lú agbára Ọlọ́run alààyè, pẹ̀lú títóbi Aláwù, ọba tó ní ìmọ́lẹ̀ tó ní òkùnkùn, ọba tí ń pa wá lálẹ́ tí sì tó ń jí wa lójúmọmọ.
Allah. Oh, yes. Bẹ́ẹ̀ ni.
Ẹ ò ní fi mí ṣàwátì.
Àmín o.
Ọlọ́run ò sì ní fi wá wọn ra wa.
Àmín tù.
Wọn ò ní fi ẹ̀jẹ̀ nìkan kan àtàwọn ọmọ wa ṣe tutù.
Àmín Ọlọ́run o.
Nítorí kí ló lè bá a dá lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Praise God.
Hallelujah o.
Takbir.
Allahu Akbar.
Sọlúwa lánàbí Karim.
Sallallahu alayhi wa sallam.
Muso muso muso.
Muso.